Ẹ bá gbogbo nǹkan tí àbá ti sáwọn ṣẹ̀ṣẹ̀ sáwọn ṣẹ̀ṣẹ̀ sáwọn ṣẹ̀ṣẹ̀ tí ẹn tó tó tí ẹn tó yẹ kí n kí ni.
Yorùbá yìí ṣe èèyàn rí ẹ̀gbọ́n tí mo wí ní abápẹ́ta lórí ẹ̀ pé mi ni Yorùbá yìí ṣe èèyàn rí. Mo ní àṣà kan wà tí Yorùbá máa lò, mo ń fi hàn ẹ̀yin náà ń bíbà yìí lé ní. Ẹ dákun, bí Yorùbá ọba sọ̀rọ̀ wọn ní bá ń bá ń jà.
Bí ká kú kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wí nu?
Bẹ́ẹ̀ni.
Bá ń bá ń jà.
Bí ká kú kọ́.
Lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn bẹ́ẹ̀ à ń bá ń jà ẹnìkan ó kú fẹ́nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí bìlíìfù tayé jọ́hún tá a níwọ̀n yẹn kò sọ́nà ń bẹ̀ mọ́. Kò sọ́nà àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí tá a alálẹ̀ ẹlẹ̀ yìí.
Àbáyé dúpẹ́ fọlọ́hún kò kọ́ mọ̀ káwọn ọba kí wọ́n máa mọ Ọlọ́hun. Pè sábà fẹ́ mọ Ọlọ́hun torí wọ́n fi àwọn fẹ́ẹ̀kì nǹkan kankan àwọn èèyàn làwọn máa wà nígbàgbọ́ lé ló bẹ́ẹ̀ ní fẹ́ẹ̀kì ni.
Àwọn ńlá.
Fẹ́ẹ̀kì yẹn fẹ́ẹ̀kì ni bí bá ti sọ báwọn àṣẹ ti gùn.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ tọ̀dọ̀ Ọlọ́run àbí tiẹ̀.
Bàbá Yunus lásẹ̀kẹsẹ̀.
Wọ́n ní jọ okú náà ni wọ́n ti ọ̀rọ̀ ẹnìkan ó sọ̀rọ̀ fẹ́ni ọ̀rọ̀ wo ní ń bo lọ́wà. Gbogbo àwọn tó ń ṣẹbọ wọ̀nyí ẹ lé wọn kúrò ńbẹ̀, ẹ wáṣẹ́ gidi fún wọn.
Àbí.
Ẹ wáṣẹ́ fún wọn. Deputy governor, ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ rí bẹ́yìn ọ̀bá níṣẹ́ lọ́wọ́ náà dáradára ní ọmọ ṣe o.
Wàláì. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ni.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kan.
Bẹ́ẹ̀ni sà, ìjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin Abú lẹ́yìn wọ̀nyí. Èèyàn Abú ṣé ifá ò tí sọ̀rọ̀ láti ẹjọ́. Àbí bí 40 èèyàn apply páwọn fẹ́ jọba, ẹ wàá rẹ́rìí ifá ọ̀dà kọ ẹnìkankan ní gbogbo wọn.
Àà.
Ẹ ìgbẹ́ èkó fádànù kẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Táwọn yín ló sì tẹ́ ń sọ. Bàbá Muyideen Àjàní Bello, táwọn yín ní gbogbo òsì tẹ́ ń sọ.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé. Fífojú tẹ fi ń wọ nìfọ́, etí tẹ fi ń gbọ́ wò nídìí. Ẹ ṣé àdúpẹ́ kú àtìlẹ́yìn wa. Ó lágbára o. Ẹ rí i pé láàárọ̀ yìí mo mẹ̀mú fìlà láti fi kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí bàbá Àjàní Bello ni. Mo mọ̀mọ́ mẹ̀mú fìlà báyìí láti fi kẹ́dùn pẹ̀lú wọn ni. Èmi ò kẹ́dùn pẹ̀lú bàbá gangan. Ṣùgbọ́n àwọn ẹbí tó kù láti fi kẹ́dùn pẹ̀lú wọn kún lè bá mọ̀ pé àwa oníṣẹ̀ṣe àwa náà kẹ́dùn pẹ̀lú wọn, kì í bóyá jẹ́ kà àbí a jẹ́ aláìda. Èyí ló fà á kété tí mo gbọ́ ikú bàbá Àjàní Bello, mo á lọ kọ sí péèjì mi pẹ̀lú fọ́tò bàbá pé káwo ló jẹ́ múrẹ̀rẹ̀ múrẹ̀rẹ̀ jẹ́ lẹ́tí ọpọ́n fá fáwọn tí yóò bó wà ayé, mo wá kọ RIP síbẹ̀. Kí làwọn mùsùlùmí ó ṣe? Mi bẹ̀rẹ̀ mú fídíò nu ta lọ́lọ́run o, ọmọ kan tiẹ̀ mọ́ ó sórí polo báyìí, ó sì ń lọ sí fídíò fún pé tí àbàbá yín sáwọ́ ni, tí àbá tá à ń sọ bí àbá bá sáwó, bí àbò bá sáwó, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n èyí tèmi sọ èdè Yorùbá pọ́nbélé ni. Ó dáa, ṣé kí fẹ́ kí yín kí wọ́n pé kí fẹ́ kí mùsùlùmí kí wọ́n pé inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé tí mo bá fẹ́ kí yín tí n tẹ́ fẹ́ kí n kọ́nu nígbà tí babaláwo bá fẹ́ kí yẹn pa pé inna lillahi wa inna ilayhi raji'un, àbí bó lẹ fẹ́ kí ẹni tó jórí ṣẹ̀ṣẹ̀ ó kí yín ná, wọ́n kí pé sàlámà lẹ́kùn, àbí èdè Yorùbá pọ́nbélé tèmi lè fi kí yín tó yé mi sí mo fi kí yín o. Fáyìn mùsùlùmí tọpọlọ ìwá sílẹ̀ lẹ́rùn táyé pé àsìkò ọjọ́ bẹ́ẹ̀ ọpọlọ yìí sílẹ̀ àti gbé RIP sí ní abẹ́. Ẹ̀yin mùsùlùmí yòókù láti yíká kẹ́kọ̀ọ́ àti àwọn ẹbí lèmi bá kẹ́dùn kìí sí bàbá gangan, torí àbá òfìgbà kankan sí dáadáa sí mi rí, mo sì wo àgbà kankan sí dáadáa sí ṣẹ̀ṣẹ̀ rí. Wọ́n ti jẹ lọ́bẹ̀. Kí n tún dúró lórí etí wọn kọ́ sọ yìí náà pé tí n bá kí yín pẹ̀lú èdè Yorùbá tó yé mi, ṣé àti kínkín pé inna lillahi wa inna ilayhi raji'un, èwo ló lóore jù? Tó lè gbọ́ lárúbá tẹ̀sán ẹ̀mọ́ túmọ̀ ẹ̀ kí túmọ̀ inna lillahi wa inna ilayhi raji'un ní pé ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí.
Ó lóore ju káwọlé ó jẹ ní múrẹ̀rẹ̀ lọ. Nígbà tí ẹ mọ̀ tó mọ̀ ibi tó ń pè mọ́ rẹ̀ gan tẹ́ ẹ̀ mọ̀ tí kẹ̀kẹ́ òye yín pẹ́ gbogbo tá a bá sọ bí èpè ní létí yín. Kí n túmọ̀ iná láì wà iná ìlera jù ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí. Kíkí wo ló wà nínú gbogbo nínú ọ̀dọ̀ ẹ̀ láti wá? Ọ̀dọ̀ ẹ̀ mùsùlùmí ṣé ẹ̀ kẹ́dùn ni àbẹ́ kíyàn? Sáyẹn pé ẹ lè bàbá kẹ́kù iná ilá ìwà iná ìlera jù.
Àdúrà wo ló wà ńbẹ̀?
Àdúrà wo ló wà ń bẹ́ẹ̀ ní dàmújáde? Tíbi bàbá bẹ́ẹ̀ kíyàn ní Ọlọ́run dalẹ̀ fún bàbá yín o. Ànídógún àtẹ̀yìnkú mọ́, àní kúkú kíní kan mọ́. Ọlọ́run tú yìí lójú o. Ọlọ́run ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé o. Yorùbá ti níjó la fẹ́ padà dé. Ibo wọ́n ń gbé wa lọ yìí? Tábà kí gbogbo èyí wa lọ́jọ́ tí gbogbo èyí ò ló kò lóore bíi iná ilé ayé ilé ìrajú ọ̀dọ̀ ẹ̀ láti ọ̀dọ̀ láì padà sí. Ọ̀rọ̀ wo ló wà ń bẹ̀? Kíkí wo ló wà ń bẹ̀?
Tá ń bá jiyàn.
Táǹbà jiyàn. Táǹbà jiyàn. Èyí nípa ti bẹ̀rù. Kíkí tiwa lóore ju iná ìlà ìbẹ̀lẹ̀ tí wọ́n ibi tí wọ́n ti rẹ̀ tí wọ́n ibi bá ti rẹ̀ padà sí. Ẹ bá padà borí wọgbó. Èyí nípa ti bẹ̀rù. Nípe tí mo wá sọ lọ ni pé mo kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí bàbá, àwọn ọmọ ìyàwó tó filẹ̀. Kì í ṣe àbáyé bá kẹ́dùn pé bàbá ò ní dáadáa kankan tí àbá ti ṣe sí ṣẹ̀ṣẹ̀ rí, bàbá sì ń jẹun ṣẹ̀ṣẹ̀. Ẹ padà sọ bẹ́ẹ̀ nísìnyí, bàbá yín ò ní dáadáa kankan tó ṣe sí ṣẹ̀ṣẹ̀ rí. Bàbá yín lẹ́ni àkọ́kọ́ tí ọkọ̀ fọlọ́pàá arrest mi ní tán dìtẹ̀ mi ní Ìyàgànkù. Wọ́n dìtẹ̀ mi Ìyàgànkù. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, mo wá wò pé ẹ́ aṣàtúbà wọn kẹ́dùn náà ni ẹni tó ti kú sẹ́kẹ̀lá aláṣẹ fún ẹ sọ àtúwà báwọn ẹbí ẹ̀ kẹ́dùn wípé àbáwọn ẹbí ẹ̀ kẹ́dùn tán, àwọn mùsùlùmí wọn tún tagbá wa. Wọ́n tó wáyé kí wọ́n ṣe fídíò gan ni pé àwọn kó wá lọ kọ́mẹ́ǹtì pé bí àbá ṣe dáa sí mùsùlùmí ló dáa sí oṣù ẹ̀sìn dáa sí kìrìsìtẹ́nì. Bàbá ò fìgbà kan dáa sí kìrìsìtẹ́nì kankan o. Ẹ lọ gbọ́ fídíò bàbá o, ẹ lọ gbọ́ fídíò bàbá wọn kò fìgbà kan dáa sí oníṣẹ̀ṣe yẹn kan o. Ìwà mọ lẹ́yìn pé bí a bá fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ oníṣẹ̀ṣe o, sẹ́yìn pé kò sẹ́yìn tí èjì ògùn ṣàṣẹ lòun nínú gbogbo wọn. Ẹni tó tẹfá yóò sọ pé òun ò tẹfá nígbà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé Islam scam ni, yóò sọ pé òun ò tẹfá. Ẹ bá gbogbo nǹkan tí àbá ti sáwọn ṣẹ̀ṣẹ̀ sáwọn ṣẹ̀ṣẹ̀ sáwọn ṣẹ̀ṣẹ̀ tí ẹni tó tó tí ẹni tó yẹ kí n kí ni. Ṣùgbọ́n sàkí àwọn ẹbí rẹ̀ náà ni ẹni tó lọ kú ti lọ. Ṣùgbọ́n Islam ẹ̀sìn kan tá fi ń ṣàbòsí ni, kì í ṣẹ̀sìn ọmọlúàbí. Àfẹn tó bá fọmọlúàbí tiẹ̀ ṣe. Ẹ wá dúró tó ti pa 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 pa. Ẹ̀yin táyé pé wọ́n kí àbáláwo gbogbo àwọn táwà láyé gan pátápátá àti sáwọ ayé. Àwo ni wa. Ṣùgbọ́n gbólóhùn Yorùbá, èdè Yorùbá lẹ fẹ́ bàjẹ́. Ẹ bá ti wà láyé gan ti sáwọ ayé. Èdè Yorùbá lẹ fẹ́ bàjẹ́, gbólóhùn Yorùbá yẹn, èdè Yorùbá gẹ́gẹ́ lẹ fẹ́ bàjẹ́. Ẹ di ní ìsìn báyìí, níbi tí wọ́n sin, tí a sin òkú Olúbàdàn, bàbá Àlìwò, tí mo wá lọ bẹ̀, tí mo wá sọ fún bàbá kan pé àwa ẹlẹ́bọ la wá sin. Ó lóun èsì ẹlẹ́bọ o, ó sì kò sákì ọ̀run. Olóògbé ni ó sì kò sákì ọ̀run, ó kó kíní, ó lóun èsì ẹlẹ́bọ o. Torí pé àwọn mùsùlùmí ti bèdè Yorùbá jẹ́ fún wa, èdè ẹbọ, wọ́n sì sọ́ di tí ò da. Tó ní ayé pé ọ̀tún tó ní ayé pé ìjọ tó ní ayé pé àwa sì sàárà àbí àwa sì sacrifice fún bàbá Àlìwò ni o. Bàbá tó kó sákì ọ̀run kò ní bá mi jiyàn. Mo sọ pé àwọn ẹlẹ́bọ la wá sìnkú bàbá. Ó ní wá o, ó sì kó sákì ọ̀run. Wọ́n pẹ̀ olóògbé ní kó sákì ọ̀run, ó lóun èsì ẹlẹ́bọ. Ó ní kí wá ní ọ́. Ẹlẹ́bọ gbogbo tá a lọ sí ń bẹ̀, ẹbọ ni. Ẹbọ òun kì í ṣe tí ò da. Àwọn náà mọ̀ pé sacrifice, àwọn náà mọ̀ pé ní sàárà, àwọn mọ̀ ṣe gbogbo ẹ̀. Gbọ́tà bá tí wàá fèdè Yorùbá pé wọ́n bàbá yéde Yorùbá. Èdè Yorùbá láwọn ní náà fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ìdí nìta pé nígbà tí jígini àbí kí ló kọ rẹ̀ ṣe sọ pé ó lóun gbọ́ Yorùbá dáadáa, wàhálà fìtínà yẹ orí gbogbo Yorùbá. Bí ẹni pé gbogbo gbólóhùn yìí Yorùbá kò sí tí Yorùbá ń lò fún. Ó ti ní bí Yorùbá ṣe máa ń kíyàn téèyàn bá kú. Ó là wá pè lódì nítorí sọ wọ́n sáré lọ yọ awo tó wà ń bẹ̀. Wọ́n sáré sọ di nǹkan tí ò dáa. Níwàá sọ fún yín bí bàbá yín bá sáwó ní ìsìn bí ò sáwó. Ẹ dákun o. Ẹ wá dúró wáàsí tí bàbá ti ṣe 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 ládùúrú wáàsí tí bàbá ti ṣe wípé ẹ tí tó kù yín bá kú ẹ̀yin mùsùlùmí ẹ gbé lọ tẹ́. Ẹ sọ fáwọn fọlọ́wọ́ yín kó máa gbókun lọ tẹ́ kó lọ máa sunkún wọn lófò.
Ìsìn awo náà sìnkú bàbá o. Òkú awo ni wọ́n ó sì síbi tó jò ti ní pa tóòrùn ní pa ẹ̀gbùn tán sí bàbá sí ìsìn awo náà sí bàbá. Táwa sọ pé àbá tẹfá wọn ni àbá bò tẹfá, ó wá tẹfá kò tẹfá èmi ò mọ̀ o, ṣùgbọ́n ìsìn tán sí bàbá ìsìn awo ni. Ìsìn tá a sin Barrister náà nu, ìsìn tá a sin Mọ́súdì Abíọ́lá ìsìn rẹ̀ náà nu. Ó wà tó ń dákọ̀ mùsùlùmí ni wọ́n, ìsìn tá a sin gbogbo wọn nu. Tó ìwọ kẹta kan gbé mọ́ra torí tó kí ni Yorùbá sì fi síbẹ̀ ni pé torí kálọ̀ ọ̀run kó lè bá máa rántí ara ayé, òkúta ẹ̀sìn síbi tójò ti pa, tóòrùn ti pa, tí ogun ẹ ti pa, kálọ̀ ọ̀run kó lè bá máa gbọ́run gbè wá. Àwọn ti dọ̀lọ̀ ọ̀hún nu, kó lè bá máa gbọ́run gbè wá náà ṣe máa sin wọ́n sí ibi tí òun tóòrùn ti ní pa wọ́n, tí òjò ti ní pa wọ́n. Kódà láyé ìgbà kan àwọn àmọ́ kẹtẹ sọ̀rọ̀ ìgbà kan kò tí ì pẹ́, wọ́n máa ń ṣòkù sínú yàrá tí wọ́n sì rẹ́ mọ́lẹ̀, wọ́n máa ń ṣòkù sí passage tí wọ́n sì rẹ́ mọ́lẹ̀. Àgbàtẹ́yìn ará Saudi yìí dé o. Ètò àdùnmí ni pé ẹ̀yin tẹ́ ẹ jó lórí, tẹ́ ẹ mọ òtítọ́ tó wà ní gbogbo kínní yìí, ẹ wá tún ta àwọn yòókù lẹ́yìn yín kó lọ́ máa sọ̀kú lófò. Títẹ́ mùsùlùmí ni o. Nígbà bàbá mi kú, wèrè kan náà wá orí ẹ̀wọ̀n báyìí, ẹ mọ́ sìnkú lé o, ìtẹ́lẹ̀ lọ sísí o. Èmi sáyìn mú sí pé ó dà pé ń jẹ̀rù pé lè gbádùn. Ẹ wá dúró wá dúró wá sí tí àbá ti ṣe fáwọn èèyàn nípa pé ẹ tẹ́ bá ti kú ẹ̀wọ̀n gbókùn lọ tẹ́ ni o, ẹ bá nàbí ṣe fẹ́ nu o. Nígbà tí bàbá kú, wọ́n ṣe àbánú lé o. Bàbá Muyideen ní ìsìn ẹ sáré ibi tán sísí sẹ́ni pé kẹsì táwọn sísí. Kúrẹ́ tí gbogbo yín ẹ mọ̀ òótọ́, ẹ àmọ́ kọ́ àwọn èèyàn, àwọn dìde ní followers, ẹ àmọ́ kọ́ wọn nírọ́, àwọn lọ́mọ ṣe rádaràda, ẹ̀yin wà mọ́ ṣe, ẹ̀yin tẹ́ mọ̀ òótọ́ yẹn, ẹ̀yin wà mọ́ sòótọ́ yẹn. Àwọn afakó kí ẹ ní ìsáwó tẹ́sùkú mùsùlùmí nu. Bó sì ṣe wà ní Islam tipẹ́tipẹ́ nu nígbà Muhammad tó ní tó sọ fáwọn followers ẹ̀ kún wọn lọ́mọ sìnkú sí gbòòrò, sí kó lọ́mọ sí sínú gbó, kó lọ́mọ sí sínú gbó, kó lọ́mọ sí tẹ́. Nígbà àwọn mọ̀ kú, okú mọ̀ fowó wònú gíláàsì ní ìsinmi ni. Bákàrí ọ̀rẹ́ rẹ̀, òkú Bákàrí Abubakar, wọ́n mọ̀ fowó wònú gíláàsì ni. Òkú Aisha, wọ́n mọ̀ fowó wònú gíláàsì ni. Wọ́n sì sọ yìí followers yìí kú pé kẹ́yìn mọ́ gbókùn tí ń lọ ìtẹ́ mùsùlùmí inú igbó, ẹ àmọ́ rí pẹ́ẹ́gì mẹ́lẹ̀ mẹ́ lẹ́sìn mọ́ dókùn mọ́, ẹ mọ̀ rí pẹ́ẹ́gì mẹ́lẹ̀ táyì bí ẹ̀yìn ọdún 5 lórí òkú rẹ̀, wọ́n tún gbókùn mi lé. Ó sì fẹ́ kí àbáwọn kó gbọ́rùn gbì ọ́, kí ògbélé ayé sọpẹ́. Wọ́n fẹ́ kí bàbá gbọ́rùn gbọ́ kí wọ́n mọ gbélé ayé dúpẹ́ lẹ́yìn tó sọkú ẹ̀ bí òkú ajá. Gbọ́n tó wá dùn mí ni pé kí ló dé tí ààbò sí mùsùlùmí pọ̀ débi pé ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí wọn ẹ mọ̀ òótọ́. Muyideen ní òsè ní wọ́n lọ sin òun, Muyideen ní òsè ní kí wọ́n sin òun sítẹ́ mùsùlùmí. Táyé pé inú ilé mu wá sí mùsùlùmí náà sí, bẹ́ẹ̀ lẹ́sìn Abíọ́lá, bẹ́ẹ̀ lẹ́sìn Barrister, bẹ́ẹ̀ sì làwọn àbáwa náà sìnkú. Ṣùgbọ́n ìyìn táwọn bàbá yìí fẹ́ jẹ, ẹ tún máa mùsùlùmí tó bá wọ ètò yóò yẹ kó rìrì ó ti pé kó mọ tí mo sọ pé ìyìn táwọn bàbá yìí fẹ́ jẹ làwọn fi mòtítọ́. Bàbá wa ní kí wọ́n sin òun lé, ó ní kí wọ́n lọ́mọ jùkọ́ ẹ̀yìn mùsùlùmí dànù. Sáwà gọ̀ ni, sáfẹ́ gọ̀kú ni. Ó wọ́n sin òun lé báyìí, ó ní kí lọ́mọ jòkú ti ń dànù. Wọ́n sin òun tíbi tó jò ti nípa, tó nù ti nípa. Ẹ̀yin yòókù ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n ẹ má gbé lọ́tẹ̀ mùsùlùmí. Alábòsínú ẹ̀yìn tún sábòsí kẹta sí fún yín. Táwọn lọ́nbó ní òtí dè. Wàhálà fẹ́ bọ́ jẹun. Olóòrà yìí. Bàbá Muyideen Bello, ẹ tún gbọ́. Bàbá yẹn ti kú láti Thursday. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Muhammed náà kú, sẹ́yìn followers Muslim, ẹ mọ̀ kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ yìí o. Nígbà tí Muhammed náà kú, òkú Muhammed ló bí 5 days nílẹ̀ kí mo tó sin. Wọ́n á lọ sí jọ Jímọ̀. Tó láti jẹ́ pé láìsí láì fọ́ gba yé pé torí mùsùlùmí ti sọnù wá sí wọn pé ẹni tí Allah gbàbọ̀ rẹ̀ jù lẹ́yìn tí ó bá wọlé, lẹ́yìn tí ó bá kú níjọ́ Jímọ̀. Ẹni tí Allah gbàbọ̀ rẹ̀ bá kú níjọ́ Jímọ̀, bàbá wa kú Thursday, wọ́n sì àná tó wáyé pé Jímọ̀ ló kú. Gbogbo àwọn mùsùlùmí tó jẹ́ àwọn ọ̀gá àwọn mùsùlùmí tó jẹ́ àwọn bàbá bàbá yẹn mọ́ o. Torí ẹ wá dúró àwọn èèyàn tó pọ̀ mẹ́yẹn lánàá. Faruku Kíjìpá láti lọ ni Wálé Fúlàní bí yàrá ló gbéni bí kò ní ìmọ̀. Láàrin ìṣẹ́jú tó sáré sí yẹn, gbóńdẹ̀ ti àṣẹ́mbù, gbogbo ti wà ńbẹ̀. Àwọn ti gbọ́ pé àbá ti kú látànà, ṣùgbọ́n wọ́n fẹ́ tan àwọn èèyàn pé ìjọ Jímọ̀ làlá gbẹ̀mí bàbá. Bàbá wo ni?
Àti ó ti kú tipẹ́. Wọ́n fẹ́ tán àwọn yẹn pé ìjọ Jímọ̀ làlá gbẹ̀mí bàbá. Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tẹ̀sí tẹ̀lé wọn, ẹ̀sìn tẹ̀lé wọn, ẹ̀sìn irọ́ ìsìn sí gbogbo yín náà. Ṣé ó dìgbà tá ẹ bá tó parọ́, fi èké, fi ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà kárí dúdú kàpé fún mẹ́sìn yín kẹ́sìn yín ó tó pé ni? Wọ́n bá ní bàbá tẹ̀fá, èyí tí èso ọmọ fámìlì bàbá, tí ò mọ tí bàbá ṣe dàgbà, tí ò mọ kankan, tí ò mọ gbá, tí ò máa wo ní àmọ́ jiyàn pé gídó bàbá àwọn òkè kò tẹ́fà o, kò sí kíríkà kìrìkà o, kò sí kíríkà kìrìkà o. Ṣùgbọ́n síbẹ̀ sí mọ́ sòkú mùsùlùmí sòkú bàbá yín. Ààrẹ àfààní kan tí ó ṣe wá sí mẹ́ẹ̀ lánàá wípé à irọ́ o, ẹ mọ̀ jà sí àbá abẹ́lé o. Táwọn ọmọdé òní sọ fún pé sẹ́ẹ̀ ìyá wèrè? Àwọn ọmọdé ó kọ́ mọ̀ fìyàn sí pé ní pé nígbà tí kí wọ́n gbà ayé bàbá tí ṣe wá sí fún yín pé kí wọ́n lọ́mọ jòkú tí yín nù, ibi tí àbàdí ká sí òun sí ni ibẹ̀ náà láti sísìn. Ṣùgbọ́n yìí tí wọ́n ti sọ fún pé ọlọ́mọ jòkú yín nù, ẹ̀yin náà ti gbé ngógó, wọ́n ti gbẹ́yìn gógó ni, ẹ̀jẹ̀ ti jẹ́ nìyẹn. Mo mọ̀ pé mo ń sọ̀rọ̀ mùsùlùmí torí ẹ̀ bá pé tó bá sin abẹ́ sí itẹ́, kó lọ wá òkú abẹ́ kó gbé wálé ẹ̀ ni. Lẹ́yìn torí ẹ̀ bá pé tó bá lè ó ti jẹ́ pé ó yẹ pé nínú ẹ̀sìn àwọn leaders wọ́n mọ̀ ka ìwọ̀ fún yín, èèwọ̀ ò sì ní dọ́dọ̀ tiwọn. Àwọn leaders ní òkè wọ̀. Muhammed náà ó sá kéwọ̀ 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 kéwọ̀. Òun ló ní ẹ mọ́fẹ̀yàwó mẹ́ oní ẹlẹ́gbẹ̀ẹ́ Muhammed lẹ́gbẹ̀ẹ́ fẹ́ ju mẹ́rin lọ, ó dẹ̀ fẹ́ lẹ́gùn, ó tún lálẹ́ méjì. Àwọn onímọ̀ kìwọ̀ fún yín, èèwọ̀ yóò dẹni má wọn. Ṣé síbẹ̀ làwọn àwa náà, àwa Yorùbá náà, làwa tó gbàgbẹ́sì yín náà wàá ronú ni. Àwọn onímọ̀ kìwọ̀ fún yín, èèwọ̀ yóò dẹni má wọn. Muyideen lórí ẹni mọ̀ sọ̀kútẹ́, èèwọ̀ sì mú Muyideen nítorí ẹni mọ̀ sọ̀kútẹ́. Ńjò làmì ńjò lọmọ Yorùbá fẹ́ sílé ìdá. Èyí ó jókòó yóò ronú fún rẹ ni. Sẹ́fẹ̀ dára mọ̀ tọ́ ni. Àwọn àbá yín mọ̀ pé ee mọ̀ rọ́bù ká tó yá ìdánù mọ̀ ìsìnmú ká gbogbo ká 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 ẹ̀nà kìdí nà ká ìlì tó fi parọ́ fún yín yẹn náà sìn. Ó yá, nígbà tí àbá yín ó wá fẹ́ bàbá yín sìn, ó fẹ́ boycott àwọn nàkìrí nàka ìlì, ó ní wọ́n wá sí òun sí, ó ní kó sí òun, wọn ò sí ní sí, wọn ò sí àbá yẹn ní sí mùsùlùmí, wọ́n sì ní sí oníṣẹ̀ṣe. Ó yẹ kó lọ sí òun náà ní sí mùsùlùmí ní kó lọ jòkó ẹ̀ tẹ́. Ó fẹ́ boycott àwọn nàkìrí olójú 74 àti nàkìrí olójú 75. Ẹlẹ́lẹ́ni ya ni wọ́n sì ń lé. Ẹ wá wo adúrú atrocity tí bàbá ti community, ẹ wá dúró nǹkan, ẹ wá dúró ìbàjẹ́ tí bàbá ti ṣe fún àwọn ẹ̀sìn yòókù. Tẹ́ ẹ bá gbàgbé kí náà yẹn létí. Bàbá yìí ló sọ ń jọ́ sí wípé a ẹ̀jẹ̀ á máa ń para wa, tó bá ti pa mí kémi ó pọ̀ ni, bá a ti máa pa wá ní Haúsá nù.
Yorùbá yìí ṣe èèyàn rí. Ẹ̀gbọ́n tí mo wí ní abápẹ́ta lórí ẹ̀ pé mi ni. Yorùbá yìí ṣe èèyàn rí. Mo ní àṣà kan wà tí Yorùbá máa lò. Mo ń fi hàn ẹ̀yin náà ń bíbà yìí lé ní. Ẹ dákun, bí Yorùbá ọba sọ̀rọ̀ wọn ní bàǹbà ń jà.
Bí kákúkọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wí nu?
Bẹ́ẹ̀ni.
Bàǹbà ń jà.
Bí kákúkọ́.
Lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn pé à ń bá ń jà, ẹnìkan ó kú fẹ́nìkan ni o.
Bẹ́ẹ̀.
Àbẹ́ jùgbà kí tó lọ́yìn létí. Bàbá yìí ló sọ pé ẹ̀yin afọ́bọ̀ yẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kí lẹ́yìn sí láti jẹ́ yìí? Kí lẹ́yìn sí láti jẹ́ yìí? Tẹ́ ẹ̀rọ ku tẹ́ ẹ̀rọ bá yàn. Láyé Aláàfin ti kú, ẹ̀rọ bá yàn. Ẹ lé ẹ̀rẹ́ kó fádánù, bàbá yìí kọ́ ni.
Fẹ́ sọ̀rọ̀ ni.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kan.
Bẹ́ẹ̀ ni sà, níjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin Abú lẹ́yìn wọ̀nyí. Èyàn Abú ṣé ifá ò tí sọ̀rọ̀ láti ẹjọ́. Àbí bí 40 èèyàn apply páwọn fẹ́ jọba, ẹ wàá rẹ́rìí ifá ọ̀dà kọ ẹnìkankan ní gbogbo wọn. Ẹ ìgbẹ́ èkó fádànù kẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ṣé bàbá yìí kọ́ ni? Ẹ wo bàbá, ẹ wá dúró àwọn lọ́ba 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 tí bàbá ti gbé sípè.
Ẹ sì lẹ́ ń bẹ láyé,
Olúwa.
ẹ sì lẹ́ jọba. Kí lẹ wá jọba lé lórí?
Olúwa.
Èmi ọmọ mi ọmọ tẹ́ ẹ jọba lé lórí ńgbà náà.
Ẹ̀tọ́ wa.
Ẹ jọba ẹ láṣẹ.
Wọ́n ti gbé ìjọba sípè. Bọ̀bí bàbá ṣe yóò gbé ìjọba sípè tó àyè dọ́rọ̀ Ajímọ̀bí.
Bàbá mọ̀ kí yé mọ̀ kí ni kí ni ẹ ṣe bẹ́ẹ̀ mú lọ. Ẹ tún wọ Ajímọ̀bí tá a sọ yìí náà, ṣé ayé tẹ́ wọn lọ sí kí ló táyé pé àwọn tó bá ti jólórí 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 nídìí Islam, àwọn òfin tí wọ́n sọ pé Islam là kalẹ̀ kò ní mú àwọn. Ṣùgbọ́n ẹ̀yin followers, ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé wọn dáadáa gbàrà gbàrà gbàrà, ó yá gbogbo àwọn great person tó nínú Islam tó tẹ̀ tí wá lọ nílẹ̀ Yorùbá yìí gan, ẹ lọ mú èyí tí wọ́n ṣe òkú ẹ̀ síta wá. Ààrẹ mùsùlùmí àná Àríṣekọ́lá títẹ̀ wọ́n lọ jù sí aláyìn tẹ̀ bá ti wúlò, tí ayé táwọn bàbá yóò wúlò lẹ́nu mọ́ sòkù yìí nù. Nígbà bàbá rẹ̀ ò wúlò sí ọtí wọn náà wúlò, wọ́n lè jọ́mọ gidi tó wúlò kó wọ́n lè jẹ́ brain wash ṣá. Èmi rò pé èèyàn lè jọ́mọ gidi tó wúlò kí àbá rẹ̀ ọkọ kó lé lórí mú àlejò bìkan lẹ̀ kó o da páànù bò kó sin àbá rẹ̀ bẹ̀ kó a lọ gbé àbẹ̀ fàjàjẹ. Gbogbo táwọn sọ nìyí táwọn sọ pé wọ́n bá Ìsìlámù jẹ ni. Ah, ayẹ́kẹ́ àbàmú ìdí níbẹ̀ ló náà bá Ìsìlámù jẹ nù o. Nígbà wọn ti sàwọn náà nulẹ̀, ayẹ́kẹ́ àjọ ń bàjẹ́ ni. Àbí tí wọ́n ti sàwọn náà nulẹ̀ tákì tòótọ́ bàbá ò sáwo, bàbá ò bá wọn jẹ́ǹbì kan, kò bá wọn tẹ̀ǹbì kan, lọ́ba ti dọ̀la ẹni wọn lọ búkú bàbá kú mẹ́ kẹlọ sí tẹ́. Tọ́ ìdọ̀la ẹni wọn lọ búkú bàbá kú nínú létí kú nínú létí sí ẹ kí wọ́n lọ sùkú bàbá yẹn sí tẹ́. Bọ́tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n sọ pa bàbá yín bẹ́ẹ̀ lórí, tí wọ́n ló sáwó ṣe, tí wọ́n ló ṣògbó ni ó ṣe. Mo ẹ̀ sókun mùsùlùmí bí wọ́n sòkú bàbá yín, ṣé ìlànà òkú mùsùlùmí nù. Ṣùgbọ́n àbí láti ẹ̀ ti bú bàbá torí ẹni tó ti kú bẹ́ẹ̀ kú súre fún náà, ìdí Yorùbá iṣẹ́ rẹ̀ ti tẹ̀lé lẹ́yìn, èsì mi ní ìdájọ́ wọn, ìjọba yẹn ti bàjẹ́ sí jẹ́, tó bá àwọn bàbá bàbá wa ló kọjẹ́, tó bá wọn á ti wà pẹ̀lú wọn lọ́hùn báyìí, tó bá wu àwọn bàbá wa tó ti bà ló kọjẹ́, kí wọ́n sì ju àdúgbò wọn. Táyì yẹ pé Olódùmarè yóò ju ẹ̀mí wọn rẹ ewúrẹ́, kọ́ yóò ju ẹ̀mí wọn rẹ ewúrẹ́ ni kí wọ́n á jẹ́yà ìbàjẹ́ tẹ́tẹ́ fún ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n èmi ń kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí wọn tó ráwọn sì wà láyé, àwọn sì lè tún ráwọn àtúnṣe táwọn náà ó ṣe nípa àwọn irọ́ táwọn àbá yìí ti pa á lẹ̀. Irọ́ kan tó fojú hàn nu wípé bàbá wọn mọ̀ síwájú pé wọ́n mọ̀ sòkú tẹ́, wọ́n mọ̀ sòkú tẹ́, wọn ò sin àbá tẹ́. Ọmọ tó rí ẹ̀ bá pé, ẹbí tó rí ẹ̀ bá pé, fún ìta kan tí ẹ sọ yìí gan, ó yẹ kó mọ̀ pé á èsì gbọ́dọ̀ àwọn báyìí làwọn mọ̀ tẹ̀lé. Ẹ̀yin náà ẹ wà lọ sọ fáwọn ọmọ yín pé, ẹ lọ sọ fáwọn ọmọ yín pé tí n bá ti kú, tẹ́ ẹ bá gbé mi lọ tẹ́, ẹ gbọ́mọ sí pépé. Ẹ bó ṣe rí nìyẹn. Àfa kan kẹlẹ́ mọ̀ tàn wọ́n jẹ́ kí wọ́n mọ̀ ṣẹ́rú, kí wọ́n mọ̀ ṣe balabala, káfọ́ wa kó di sáré kó wọ́n mọ̀. Gbà tó bí Muyideen nìyẹn gan, gbà tó bí Muyideen Àjàní Bello gangan. Ṣé tẹ̀ wọ́n sisi? Ajá kúlà lọ́kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìkọlà. Afásitì kẹ́rì pẹ̀lú gbogbo ẹ̀yin ẹbí bàbá Muyideen Àjàní Bello wípé ẹ kú rọ̀jú, ẹ kú rọ̀jú for the loser, ẹ kú rọ̀jú lẹ́yìn lẹ pàdánù. Ṣùgbọ́n àbọ̀rọ̀ wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní gbé lọ, àbọ̀rọ̀ sí tó fọmọlúwàbí. A fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń gbọ́ káàkiri lọ káàkiri tí a ti wà ní Islam, ẹ ṣàtúnṣe, ẹ pọpọlọ yín kalẹ̀, ipò sílẹ̀. Ẹ̀yin náà, ẹ̀yin mùsùlùmí tẹ́ wá ń gbọ́ mi, ẹ̀yin náà wá lọ jókòó kẹ́ ẹ rò pé gbogbo àwọn ṣéwù ṣéwù àáfà ńláńlá lẹ̀ Yorùbá yìí, ibo náà sì wọ́n sí níjọ́ tí àbá tí yín náà ò bá kú, kẹ́lẹ́ bá mọ̀ bí tí àwọn kẹ́lẹ́ bá mọ̀ bí táwọn ọmọ tí ẹ̀yin náà ṣe àwọn àbá yín sí níjọ́ tí ẹ̀yin náà bá kú, ẹ̀yin náà fi lè sọ fún wọn pé yá bí báyìí Yorùbá sókù sí, bí báyìí Yorùbá sókù sí, Yorùbá èsókù lọ́fọ̀. Ó láwọn òkú tí Yorùbá èsì ńlẹ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò kó o bóde pàdé, ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run, ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó Kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ.
Ẹ ṣé gan ni.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú-Òde la wà nílé iṣẹ́ Renix níbi tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ pọ̀, tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀.
Renix Reshape, ilé-iṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín tipẹ́ o.
Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún, àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tó oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan.
Ìyá wa,
Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
ẹ eléyìí mú ló tún polówó àtọ́pẹ̀ ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbógi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ìyẹn wà nílẹ̀ tó bá yẹ pé òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé Pátápátá ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes.
Ó ti yé mi, ó yẹ mi eré
Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ ìyẹ̀wò lẹ́ wá ṣe.
Èyí tí ẹgbẹ́ lónìí, nígbẹ̀yẹ̀wò.
Àjíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá fẹ́ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo rí tán ní àbí à ń jà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin. Ìyá wa, kó sáré kó pọ̀ mi, eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣe ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde? Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àrísẹ̀ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí ẹni, kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kéèyàn kẹ́gbẹ̀ẹ́ túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ní túnde yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray.
Bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan Túndé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábàní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òfin sú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni fẹ́ẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sínú irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó débí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó tẹ̀ ń wà nípa àwọn kẹsì àtúndé mọ́ọ̀gùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tébílẹ̀tì, wọ́n sọ di olómi, wọ́n sọ di kápsù, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbówó ní bàjẹ́. Ó láwọn òkú táyé, ó láwọn òkú tí ìwé sí ilé, ó sì nídìí tí wọ́n fi sí àwọn òkú ilé. Èyí ti dínú fídíò mi. Mo kí o gba pé làbọ̀yàbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.